Àwọn bàbá kan wọ́n gbìyànjú, wọ́n sagbára, wọ́n sapá, wọ́n sa gbogbo agbára, wọ́n sapá. Wọ́n rí pé bó ti wù pé báwọn pọ̀lìtì bá tiẹ̀ ń jà, wọ́n ní pátì tó kó wọn jọ. Báwọn Aláàfin bá ń jà àti Ọ̀ọ̀ni, síbẹ̀síbẹ̀ náà wọ́n sì ní council of àwọn ọba láti máa pàdé. Àbí? Yìí ṣe táwọn afáà náà ní assembly kan àti council kan tí wọ́n máa kó wa jọ. Ọlọ́run fẹ́ràn ayé ẹ̀sìn mọ̀lá ṣe ká Ádámù lẹ́yìn.
رضي الله تعالى عنه.
Wàlẹ̀ lórí lẹ́sà ànáníyà mutlaqan. Selfishness yìí náà gbá nǹkan tọ́lọ́ òfin sínú àṣekè Ádámù ni àfẹ́mí àfẹ́mí. Wọ́n lè dá ṣe ní 1966 ìjọ ọ̀dà àbí láti kí náà dá rọ́bì tọ́lẹ̀ 1964, wọ́n lè ọtí láwọn ọmọ tó yàn tó yànjú káàkiri ilẹ̀ Yorùbá. Wọ́n lè fọwọ́ ọmọ pé wọ́n dá rọ́bì tọ́lẹ̀ nínú àwọn ọmọ pé wọ́n tó jẹ ìmáàmù ti wà, àmọ́ ilẹ̀ Yorùbá ni, ilẹ̀ Yorùbá ni. Wọ́n wá gbé fíkẹ́rà yẹn bá ó dà wọ́n afa àtàgbà fún nílẹ̀ nígbà dàtàmọ̀ láàfà àfa àdínlágbẹ́gẹ́ náà àti gbogbo náà dẹ̀ ọ̀ lọ́wọ́ bá mi o. Wọ́n lọ Ọ̀wọ́ bẹ́ẹ̀, wọ́n lọ Ìjẹ̀bú, wọ́n lọ Abẹ́òkúta, wọ́n lọ Ẹ̀gbá, wọ́n lọ Oǹdó, wọ́n lọ Èkìtì, wọ́n lọ Ògbómọ̀ṣọ́, gbogbo òru náà káàkiri pẹ̀lú wàhálà. Sáwọ́dì ò sanwó wọn o, kò sí ìjọba tó rán wọn o. Lẹ́sà mọ̀bùrún sàhókù mọ́tì wàlá mọ̀ndúbà dàwùláti fúnra rẹ̀ wọ̀ ìnáma huwa mọ̀ndúbùláhi wa rasuli. Àwọn bẹ̀rẹ̀ sí ní ká àwọn adálẹ̀, àwọn bẹ̀rẹ̀ sí ní sí gbogbo bọ́ọ̀lù fún wọn sí. Wàlẹ̀ rọ́bì tọ́tìlá ayé mọ́tì wàlẹ̀ ulama àtharu mọ̀lẹ́mọ́sà nílẹ̀ Yorùbá yìí. Àwa délé ní àwa rí pé gbogbo wàhálà táwọn bàbá yẹn ṣe zero. Kódà lánàá lánàá yìí mo sì ń gbà wọ́n rí pé kò sí ta lè ṣe sí àwọn bàbá yẹn fashal láti 1964 títí di èní, wọ́n ṣe nǹkan kan. Failure, failure, zero. Ẹ wá fẹ́ ní inaugurate rọ́bìtọ̀ mi, èyí wá ní pé ìgbà tẹ́yìn dé, tẹ́yìn ti mọ kéwú, tẹ́ ní sàkọ́fà, tẹ́ ní wáyù kú, àfi kẹ́ pati wọn yẹn rẹ́ nínú ọkàn, kẹ́ wá máa sọ lẹ́nu pé ẹ̀fẹ́ parẹ́. Tani òun ẹgbẹ́ káfíńrẹ́ sẹ́nu káwáàtì. Ẹ máa sọ lẹ́nu ìgbẹ́ àfẹ́ parẹ́ o, àmọ́ nínú ọkàn yìí ẹ ti parẹ́, ẹ tún wá parẹ́ pẹ̀lú àníyàn tó ẹ tún ja rọ́bìtọ̀ ló lè. Irú ọmọ wo la yà yín náà? Àwọn bàbá bá kí bàbá bá kí níwò ẹ bá wí nǹkan fún wa. Bàbá rọ́wọ́ rẹ̀ kú ṣé kí abẹ́nu máa ní gbogbo àwọn àfa Àbàdàn gbogbo wọn fi lórí ṣékè àdá àwọn àdá nǹkan lẹ̀, ẹ wá rí i pé wọn rẹ́gísítà ẹ̀, ẹ̀yin wá gba kọ̀rọ̀ lọ rẹ́gísítà orúkọ yẹn. Kí ìlà wọn làwọn kí ìlà ẹ wọ́n máa inaugurate ọba kan níbi tẹ́tí wọn fẹ́ níwájú, ọba kan wá jókòó, ó wá ní tí bàbá bá kí ṣe o, àti bàbá rọ́rẹ̀ kí ní wo o, àti gbogbo àwọn àmọ́mú Ìbàdàn o, àti gbogbo àwọn àmọ́mú Ìbàdàn àti Abẹ́òkúta àtọ̀lú àtọ̀sùn, ó fi tó ní ṣékè Adam. Failure làwọn tàná ṣe, failure làwọn tàná ṣe. So ẹ̀yin táyìn fẹ́ ṣe lẹ́nu irú failure táwọn tàná ṣe, ẹ̀yẹ má ṣe o lẹ́nu ọba. Ọba tó bá sọ̀rọ̀ ẹsẹ̀ aláìmọ̀ká mú gbóni. Ọba tó sọ̀rọ̀ ẹ̀ka mú gbóni náà ifo no ó mú tó ju gbó lọ.
الله أكبر.
No.
حياكم الله.
Ìtàkùnúra aláàṣìkà àlè. Àwọn afáàtọ̀ bá wà pẹ̀lú ọba bẹ́ẹ̀ tó ń sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó àjẹ̀dẹ̀ gbé ẹsẹ̀ aláìmọ̀ká wọn ní kíni. Èmi ò ní wọn ní sàtífíkẹ́tì o. Wọ́n láwọn ní sàtífíkẹ́tì. Wọ́n láwọn ní sàtífíkẹ́tì. Kọ́dà mi ní wọn à wọ́n máa kéwò o. Àmọ́ wọn ní kíni tàbí. Ọmọ tó bá ní wáyù continuity làwọn máa bá lọ. Mo ṣe ìjà sí kan sí wọ. Àwọn tó dá rọ́bìtọ̀ tuntun lẹ̀ tẹ́lẹ̀ ní parọ́ bìtọ̀ tàná rẹ̀. Táwọn ń parọ́ fáyé pàwọ̀ fẹ́ fi parọ́ bìtọ̀ tàná rẹ̀. Ẹ sọ fún wọn pé ìdí ìdò ni wọ́n wà, eré ọmọdé ni. Wọ́n ti ṣe ẹrù yẹn tó láti rẹ̀. Tí nǹkan bá bàjẹ́ tó kù díẹ̀ káàtó, á lọ tún ṣe ni. Àyè fi èrú gbà bùkún. Ẹ wá wo ẹ wá bàbá yìí láti 1964. Wọ́n mọ kéwú gan-an. Àwọn afi kéwú tán mọ̀, wọ́n fi ké síyáàgà kalẹ̀ ọ̀nà wán.
Ìtẹ́rọ̀ bí tọ́tìlá ìmọ̀tì wálé ọ̀làmá tí ìbílẹ̀ Yorùbá, Ẹdó wà Dẹ́rìtà. Gbogbo tó àṣẹ àdàbò àṣegbá àṣà àwọn arílágbáwà ní ìrọmọ́. Àrílágbáwà ní ìrọmọ́. Lágbáwá ti tán nílé onílárúbáwá. Àti ẹ̀sìn kankan kún. Inna hadha la zulmun azim. Èyàn kì í ṣe irú eléyìí kó lábọ̀ o. Ẹ lọ jáwọ́ ń bẹ̀. Ìkọ́ wá sí tọ́fà ju àìní táwọn ìyàtọ̀ lè ìsìlámíyà lọ. Rahimahullah alamata lè lọ. Jazakallahu khairan jazaa.
Àmín.